Orúkọ kò sí nǹkan kan tí ń jẹ́ Islamic name.
Wọ́n invent.
Wọ́n invent orúkọ ni. Ẹ jẹ́ wọ́n ṣàlàyé tán pè ní orúkọ. Kí là ń pè ní orúkọ? Orúkọ òun là ń pè ní identity ni. Nínú English, wọ́n ní noun. Noun is the name of a person, animal, place or things. So now, ní Lárúbáwá, wọ́n ń pè ní ismu, ọ̀rọ̀ orúkọ. Lédè Yorùbá, à ń pè ní kíni? Orúkọ. Now, kí wọ́n náà ń pè ní àwọn nǹkan wọ̀nyí? Ó ní identity, just to identify you, to tell people who you are, to tell people what you stand for. Mo ṣe wà ní Adéọlá ló kọ mi, Adéọlá Adéyẹyè, láì sọ fún anybody. Tí wọ́n bá ti gbọ́ pé, tí wọ́n bá béèrè pé kí lorúkọ mi, tí wọ́n bá ní Adéọlá Adéyẹyè, wọ́n ti mọ ìran tí mo ti jáde, wọ́n ti mọ̀ pé ọmọ káàró ojíire lélẹ̀.
Ilé ọba ló sì ti
Wọ́n ti mọ̀ pé ọmọ èyí ò ọmọ aládé ni, wọ́n pé wọ́n ń jọba ń ràn wọn ni. Wọ́n mọ̀ pé ọmọ yìí o, ọmọ ilẹ̀ Yorùbá ni, ọmọ báyìí ni. Tí bá tún wá bẹ̀rẹ̀ sí ní kí oríkì pé kíní kan, ọmọ òjìlórúkọ dúdú, ọmọ bẹ́ẹ̀ rí lóògùn, ọmọ àwọn bí ọgbọ́n, ọmọ àṣọrọ dàbí ẹ̀gọ́ bá ní nǹkan àgbà bí èwe lárí ọmọ gbà máa dún ní jọjọ bí abájọ. Tí n bá ti kì í, àwọn tí wọ́n gbóye, tí wọ́n mọ̀ òye, tí wọ́n gbọ́ Yorùbá, tí wọ́n mọ ìtàn, wọ́n ti mọ ìran tí mo ti jáde, wọ́n ti mọ lineage tí mò ń bá wá, wọ́n mọ ní títa ni wọ́n pè ní òjìlórúkọ dúdú, wọ́n mọ̀ ọ́n. Now, ẹ wá ní àwọn orúkọ tí wọ́n lẹ̀ Yorùbá kò wà valuable bí orúkọ Lárúbáwá. Gẹ́gẹ́ mo sọ, mo fẹ́ kọ́ wọ́n pé kò sí kankan tó ń jẹ́ Islamic name or Christian name.
Orúkọ Lárúbáwá ni.
Orúkọ Lárúbáwá ni. Is either it is Arabic name, Jewish name, Indian name, Yorùbá name, English name.
Yorùbá
Kò sí nǹkan tí ń jẹ́ Islamic name, Christian name, kìnnìkan name.
Religious name.
Kò sí tí ń jẹ́ religious name. It is all names of different tribes. Abdullahi, Abdullahi tí à ń sọ wọn lónìí, tí gbogbo àwọn gba wèrè Abdullahi sẹ́nu. Abdullahi sọkọ mùsùlùmí, Abdulhafiz sọkọ mùsùlùmí, Abdulateef sọkọ, gbogbo àwọn kọ mùsùlùmí tẹ̀lé wíkẹ́ mọ́tò àtọkùnrin àtọkùnrin, kò sí ètò ìjọkọ mùsùlùmí, kò sí nǹkan kan tí ń jẹ́ ọkọ mùsùlùmí. Ó kọ ló kọlẹ̀ lọ yá wa. Àwọn Yorùbá sì bọ̀, wọ́n ní ó kọ ọmọ nìjánu ọmọ, ó kọ ọmọ ní ru ọmọ. Nígbà tá Adéọlá tí bá ń hùwà bíi Jafaru, bóun ló ṣe ní mọ̀ ṣẹṣẹ Jafaru ńgbà tẹ gbò sùsù tẹ̀sán ní Miftah, kọ́kọ́rọ́ kọ́kọ́rọ́, ẹ̀sán ní Samsu, Samsu oòrùn, Samsudeen, wọ́n á ní Samsudeen.
Àbí Fatia.
Oòrùn ẹ̀ oòrùn. Ẹ jẹ́ ká ronú náà. Náà ibi tí wọ́n lọ ni pé Abdullah, Abdullah bàbá Muhammad, òun lẹni tá a kọ́kọ́ rí àkọọ́lẹ̀ kó ṣe kínni, ó jẹ́ Abdullah. Abdullah tí ó wá ń jẹ́ yìí, ó ti ń jẹ́ Abdullah kí era Islam ó tó dé. Àwọn Lárúbáwá pé kíní kan, wọ́n pè ní era jàìlí, àsìkò tí ò tí ì sí Islam, àsìkò tí ò tí ì sí ẹ̀sìn, tí ò tí ì sí nǹkan kan tí ń jẹ́ Islam, tánà bí ò tí ì mú Islam wá. Wọ́n ń pè é ní àwọn era jàìlí, àwọn àsìkò jàìlí, àwọn àsìkò àìmọ̀. Ìtumọ̀ jàìlíyà òun náà ní àìmọ̀. Now, àsìkò àìmọ̀ yẹn, gbogbo ìgbà yẹn ni bàbá ànábì ti ń ṣẹ̀ṣẹ̀ mi, tí sì ń jẹ́ Abdullahi. Now, ànábì fúnra rẹ̀ yẹn, Muhammad fúnra rẹ̀, kò bá bàbá rẹ̀ gan, kò bá láyé. Inú oyún ló wà tí bàbá rẹ̀ ti kú. Bàbá rẹ̀ ń jẹ́ Abdullahi, ìyá rẹ̀ ń jẹ́ Amina. Ìyá Muhammad tó bí Muhammad kìí ṣe mùsùlùmí.
Àbọ̀rìṣà ni.
Abọ̀rìṣà gbogbo wọn. Ẹni tó gba Muhammad tọ́, Alimatu Sadiya, Alimatu Sadiya, òun ló kọ ẹni tó gbà tọ́. Ẹni tó gbà tọ́ ìṣe mùsùlùmí. Gbogbo àsìkò tí wọ́n bí àwọn wọ̀nyí, àsìkò jàhílì ni, kò tí ì sì ti ń jẹ́ Islam. Ìgbà tí Muhammad tó wà ní kékeré, kí ànábì ò tó gba Islam wá, kí Islam tó máa jẹ́ Islam, kí ẹ̀sìn Islam tó máa jẹ́ ẹ̀sìn Islam, kó tó máa jẹ́ Islam, ànábì pé 40 years. Ìgbà tó wá di 40 years tó gba Islam wá, wọn ò yí Abdullahi tí bàbá rẹ̀ ń jẹ́. Ìtumọ̀ Abdullahi náà ni Abdul Allah, ẹrú Allah, ẹrú Allah.
Orúkọ wa nù.
Táwa ni Allah tí bàbá Muhammad ti ń jẹ́ ẹrú fún, tí ń jẹ́ Abdul, tó fi ń jẹ́ Abdullahi? Ta ni bàbá Muhammad ń jẹ́ ẹrú fún kí Muhammad ò tó mú Islam dé? Tí ìgbà tí Islam tó wá dé tán, tó wá jẹ́ Abdul Allah, ṣé Allah ti ń jẹ́ Allah kí Islam ò tó dé ni? Ó túmọ̀ sí wípé Allah òun ni àwọn ìran Saudi, àwọn Kùrẹ́ṣì, gbogbo wọn, Allah ni wọ́n kanlẹ̀ ń ṣe kíni, lọ́kànlẹ̀ ń jọ́sìn fún.
Kí Islam ó tó ṣe kíni, kí Islam ó tó dé. Torí tí ò bá rí bẹ́ẹ̀ ni bàbá Muhammad ní máa jẹ́ Abdullah. Ìdí èyí, kò sí nǹkan kan tí ń jẹ́ orúkọ ẹ̀sìn, orúkọ ìran ni. Abdullahi orúkọ Saudi ni, kìí sọkọ mùsùlùmí, kìí sọkọ Yorùbá, kò ní kankan ṣe pẹ̀lú ìran Yorùbá. Ẹ má tàgẹ̀ mẹ́sìn, kò ní kankan ṣe pẹ̀lú wa rárá rárá. Ẹ jẹ́ kí ọmọ ẹrú kán máa jọ́ ọmọ ẹrú wọn, kí wọ́n máa jókòó tiwọn, káwa náà ọmọ ọkọ ń bí ká máa jọ́ ọmọ ọkọ tiwa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Tó bá fẹ́ ṣèkó mọ́ náà, mọ̀ gbọ́ bàbá àtọmọ, bàbá àtìyàwó, wọ́n pẹnu pọ̀, wọ́n sọ ọmọ wọn ní Abdul Jafar, Abdulrahman, Abdulrahman. Wọ́n wà mú ọkọ ti Yorùbá bí Ọpẹ́yẹmí, Adémọ́lá, Ayọ̀dèjì, Adélakùn, Ṣèyí Fúnmi, Ìfágbèmí,
Ayọ̀dèjì, Ṣèyí. Ọ̀ṣuntókẹ́.
Ṣàngówándé, Ṣúbìyí. Wọ́n wá kó gbogbo àwọn orúkọ tó nítumọ̀ lẹ́yìn Yorùbá, wọ́n wá kó sí ẹ̀yìn. Tó bá kó sẹ́yìn orúkọ wà mọ́. Tó bá kó sí gbogbo ẹ̀yìn orúkọ tó wà mọ́ gbọ́ ó kọ àbí sọ̀rọ̀ ẹ̀yìn ẹ̀ mọ̀ tẹ̀mọ́ lá o. Abdullahi gangan ni ẹ tẹ̀mọ́ lá o, ẹ ò ní ẹ jẹ́ kó dùn lá o. Àwọn ó kọ Yorùbá yẹn tí wọ́n tán sọ lẹ́yìn o pé ká má ṣàlàyé fún ló kọ Yorùbá torí ìjọ iwájú.
Láìsọ máa
Ká má ṣàlàyé fún ló kọ Yorùbá, wá sọ̀rọ̀ wa dán máa lè orúkọ yẹn, ó kọ Yorùbá yẹn tiẹ̀, ìyẹn ò wà valuable tẹ̀lé tẹ̀ mọ́mọ́ lára, àfi kẹ́ tẹ orúkọ Lárúbáwá kẹ́ tẹ̀ mọ́ lára. Bẹ́ẹ̀ náà, ẹ lọ gba aṣọ Lárúbáwá, ẹ sọ di aṣọ ilẹ̀ Yorùbá, ẹ pè ní aṣọ Islam tí ò sí ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn.
Ìyẹn ń bọ̀ lọ́jọ́ iwájú.
Ètò sọ̀rọ̀ lórí ẹ̀ ṣẹ́rí. Ẹ jẹ́ ká mọ̀ tá à ń ṣe. Kò sí nǹkan kan tí ń jẹ́ orúkọ ẹ̀sìn, kò sí tí ń jẹ́ religion name. Orúkọ ìran òun lórúkọ ìran. Ìwọ tó bá wà yẹ ọmọ àlè tó ìsọmọkọ Yorùbá, ló fi Adémọ́lá lẹ̀, ló mọ̀ jẹ́ kọ́kọ́rọ́ Miftaudeen. Òun ló fi Bùsóyè lẹ̀ tó mọ̀ jẹ́ Latifa. Ìwọ tí ò ìsọmọ ọkọ Yorùbá, tí wọ́n ti gba ọpọlọ rẹ, tí wọ́n ti brainwash ẹ, tí wọ́n ti da ọpọlọ rẹ rú, òun ló fi Èṣù bíyì lẹ̀ tó mọ̀ jẹ́ Abdul Kebiri kankan. Gbogbo àwọn ọkọ̀ Lárúbáwá, ọmọ àlè Yorùbá, ọmọ ọkọ Yorùbá kan ò ní fi orúkọ Yorùbá lẹ̀ kó lọ́ mọ̀ jẹ́ orúkọ olókọ, orúkọ tí ò ní nǹkan kan ṣe. Nígbà tó lọ́mọ kó fẹ́ gbogbo àmọ́ jẹ́ orúkọ Lárúbáwá, kí ló dé tó fi dá sílẹ̀ Lárúbáwá, tó fi dá mi sílẹ̀ Yorùbá? Ìgbà tó ti rí bẹ́ẹ̀, bá ṣe ń dàgbà gbọ́ báyìí, wọ́n ṣe bí wa èdè Lárúbáwá ló yẹ kó bọ́ sí alẹ́ nù. Àbí kí ló tẹ̀ fi mọ kúkú pé tẹ́ bá fẹ́ pé ẹ̀wà, kẹ́ mọ́ wulẹ̀ pé lẹ́wà, kẹ́ mọ́ kẹ́ fún ní orúkọ Lárúbáwá tiẹ̀, kẹ́ mọ́ fi pè é. Tẹ́ bá fẹ́ pé àga, ẹ mọ́ wulẹ̀ pé lága, kẹ́ mọ́ pé ní kùrùsí yìí jẹ́jẹ́, ní kùrùsí yìí, kẹ́ mọ́ pé àga bẹ́ẹ̀ láti fẹ́ pé kẹ́ wá kẹ́ jẹ́ kẹ́ wá mọ̀ sọ fún wa pé àwọn orúkọ yẹn o, àwọn orúkọ ẹ̀sìn ni. Ló tọpọlọ wa ò ṣiṣẹ́. Gbogbo àwọn ọkọ Yorùbá, àwọn nǹkan tẹ́ ń fi pe lẹ, tẹ́ ń fi pe Yorùbá bíi àga, ọ̀dà, ẹ bá mọ̀ pè wọ́n lórúkọ Yorùbá rárá, kẹ́ ẹ mọ̀ pè wọ́n lórúkọ Lárúbáwá.
Káyé mọ̀ sí rẹ̀ fún wa.
Ká lè mọ̀ pé, kákúkú lè mọ̀ pé tọ̀ àti dọmọ Lárúbáwá, àìsọ Ọlọ́run sì wà dá sílẹ̀ Yorùbá ni. Ká mọ̀ pé Ọlọ́run tó dá wa sílẹ̀ Yorùbá, mistake ló ṣe. Tẹ́ ẹ bá fi orúkọ Yorùbá lẹ̀, tẹ́ ń jókòó Lárúbáwá yìí, tẹ́ ń sọ fọ́lọ́ ni pé Ọlọ́run ò dá mi dá ilẹ̀ Lárúbáwá ló yẹ kó o dá mi sí, ọ̀ dá mi. Àmọ́ èmi o, Adéọlá ọmọ Adé Èkìjìpá ọ̀rọ̀, èmi o, mèé sí ọmọ àlè Yorùbá, ọmọ ọkọ ni mí.